Mo kí gbogbo àwa ọmọ Yorùbá jákèjádò kákàkiri àgbáńlá ayé níbikíbi tí ẹ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọba Jamiu ọmọ Ṣàgámù ẹwà, ọmọ ìlú kúmẹdé àrà yóò ṣàmọ póríkì póríkì ẹsẹ̀. Èmi lọmọ mọ́lá fìlìjà òkè ń bókẹ́rù bàrà ọ̀nà, èmi lọmọ màmú màmú máa fún wìn. Mo kí gbogbo ojú tó máa wo fídíò yìí. Ọ̀rọ̀ tí n fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ náà dá lórí àwọn èèyàn wa tí wọ́n jáde tí wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ó ṣe ọba, kò ṣe ọba, ó ṣe ìjòyè, kò ṣe ìjòyè. Ní nǹkan tí ó kẹ̀ yé èmi tó pé kì í ṣe nǹkan tó kàn wá kàn nílùú Yorùbá, nílẹ̀ Yorùbá nìyẹn, kí n má sọ pé Nàìjíríà generally. Mi mọ̀ tó ń ṣe àwa Yorùbá, a máa ń fi ẹ̀tẹ̀ sílẹ̀ tá a mọ̀ palàpalàpá. Mo rò pé ọ̀rọ̀ yìí ti rodò lọ sinmi ni, mi mọ̀ pé ṣe lóye tó ń rú ní ojoojúmọ́. Mo rí fídíò tí brọ́dà mi Ààrẹ Almaroof tí wọ́n ṣe, ó dà pààrọ̀ yìí ni àbí alẹ́ àná, nípa ọba kan tó jáde tó ń sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́ ná, kí n tó sọ tinú mi, brọ́dà mi Almaroof, ó yẹ kí n pè yín, ṣùgbọ́n nígbà míì wà tó jẹ́ pé tí a bá ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó, tá a bá ń pera wa ń kọ̀rọ̀, ó máa dàbí ìgbà tó yẹ pé a kì í bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Ṣẹ́rídìwé tẹ́ fi bá ọba yẹn sọ̀rọ̀, ó kù díẹ̀ káàtó, brọ́dà mi ààrẹ, ó kù díẹ̀ káàtó fún ọmọ ilẹ̀ Yorùbá, fún ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. A lè bá àwọn àgbàlagbà sọ̀rọ̀, ó lójú ẹ̀ṣẹ̀ tí èèyàn lè ṣẹ̀ tí a lè máa fún ní ọ̀rọ̀ burúkú. Àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé ó lè ṣẹlẹ̀ láàárín ọba sọ́ba, á fi ọgbọ́n ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹni tó jẹ́ pé gbogbo ìgbà ló máa ń wo orúwà bẹ́ẹ̀ lórí social media, ẹ lè sọ̀rọ̀ sí i. Ṣùgbọ́n ní ti ọba tí mo yìí ń sọ yìí, mi ò tí ì rí àṣejù ọba yẹn. Èyí tí mo rí bẹ̀ ni wípé ẹni tó jókòó tì í, ó sọ̀rọ̀ tó ju ẹnu bàbá ńlá kú bàbá ẹ̀ lọ, tí mo gbà bẹ́ẹ̀. Nítorí pé ọjọ́ tá a bá ti dé ọba ládé, ọjọ́ yẹn ló ti di bàbá. Èyí tí arákùnrin tó jókòó tí ọba yẹn sọ, èyí tí mo rò pé ó yẹ kí brọ́dà mi Ààrẹ Almaroof tó yẹ kán sọ̀rọ̀ lé lórí nìyẹn. Arákùnrin yẹn lẹ́ranko nínú àwọn èèyàn, nítorí pé n tó ṣẹlẹ̀ ò tí ì tó bó ṣe gbé, tó ń lo èdè àgọ̀ bí ẹni tí wọn ò tọ́ ń lé sí orí adé. Ìyẹn bẹ́ẹ̀. Ṣé wá rí nípa ọ̀rọ̀ ọba ilẹ̀ Yorùbá pé ẹnìkan ọ̀gá ẹnìkan ọmọọṣẹ́, kí ló dé tá à ń dara wa láàmú? Bàbá tó ṣẹ̀ jẹ nílùú Ọ̀yọ́, wọ́n ti disappoint èmi náà ní àárín kan, nítorí pé ọ̀dọ́ ni wọ́n. Aláàfin kábíyèsí sà, ẹ pẹ́ lórí oyè o, kankan àpèrè yẹn ò ní ta yín dì í. Àwọn nǹkan tẹ̀mí lérò pé bẹ́ẹ̀ ṣe ń bọ̀ tẹ́ ẹ máa gbé dání, ó ju tẹ́ ń fà lọ. Èmi ju ẹ̀wọ̀ òtó mi kọ́ ni nǹkan tó yẹ kókó síwájú nínú ìwà yín. Gẹ́gẹ́ bí ibi tẹ́ ti wá, gẹ́gẹ́ bí orú èèyàn tẹ́ jẹ́, ó yẹ ká rí àpẹẹrẹ tó nípọn, ó yẹ ká rí pé ẹ gbé ìgbésẹ̀ tó wúwo, tá a lè rí pé ẹni yìí máa ṣe dáadáa fún wa. Kì í ṣe àwọn ọ̀rọ̀ pé ẹnìkan jù mí, ẹnìkan ò jù mí. Ṣe rí ní àyè yẹn ní ọ̀dọ̀ tèmi o, èmi gẹ́gẹ́ bí èèyàn kan mo rí ní rí pé Ihun tí òǹkálukú máa jẹ ló ń kálukú ń wá. Mi ò sọ́rí láti sọ yẹn jáde lẹ́nu, nítorí pé ipò tí oníkálukú yín lé láàyè yẹn, ẹ̀mí ni kinní kan ọba kan, ihun tí oníkálukú fẹ́ jẹ ni kẹ́ ẹ lè máa lọ láti àròkọ sáròkọ, ẹ̀yin lè máa fi lè joyè, ẹ̀yin lè máa fi lè ṣègbá. Èyí tí mo kà yẹn kún nìyẹn. Lọ́dọ̀ tèmi o, ẹ disappoint èmi personally wípé ńgbà tẹ́ débẹ̀ yẹn, àwọn nǹkan tó ń jáde yẹn, àwọn nǹkan tó yẹ kó jáde, ìrẹ́pọ̀ mo rò pé bóyá ẹ máa kọ́kọ́ pè nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí orúkọ tó ń pè yín, kátẹ̀wá gbà pé yín lórí aládé. Ó yẹ kẹ́ ẹ wá ìrẹ́pọ̀ láàárín àwọn ọmọ ìyá yín. Ẹ wo nǹkan tó ń lọ lù ó kù díẹ̀ kẹjọba, ẹ wo àwọn nǹkan tó ń ṣe nílẹ̀ Yorùbá, ẹ tún jọba tán, ẹ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ jẹ́ olórí aládé, òmàrán nìyẹn lónìí yìí. Ẹ wo nǹkan tó ti ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ wo iye àwọn tó ti para wọn lónìí. Àwọn ààyè yẹn ni mo gbàgbọ́ wípé ó yẹ kẹ́ ẹ kọ́ wò pé ẹ pé ọba bí ẹ pé ọba bí ẹ pera ìjọ ẹ ṣe meeting. Báwo ni ilẹ̀ Yorùbá ṣe lè bọ́nú wàhálà? Báwo lógun ṣe ní kó wa nílẹ̀ Yorùbá? Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn nǹkan tẹ̀mí lérò yìí pé ó yẹ kó kọ́ ṣáájú nìyẹn, ṣùgbọ́n nǹkan tí mo rí pé ó fi léwájú yẹn, mi ì ní parọ́ fún yín, ẹ disappoint èmi. Mi ì sọ tẹ́lòmí o, èmi personally ẹ disappoint mi. Ká wá pààyàn tì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ ń pa ìtàn, ẹ ṣe mistake. Ọba kan lolórí aládé, ọba olórí aládé tẹ́ ń pariwo yẹn ò tó chairman local government. What are you talking about? Kò tó chairman local government ní ibi tí òṣèlú tó ń darí àwọn ọba sílẹ̀ ní, pẹ̀lú ìjà tẹ́ ń bára yín jà tẹ́ ẹ̀ ṣe làǹkàyè, kẹ́ wo nǹkan tó tẹ̀ ń lọ, àwọn nǹkan tó ń lọ, àwọn àkíyèsí tó yẹ kẹ́ ẹ pa àwọn bàbá yìí sí. Tó bá jẹ́ pé àwọn ò bá ronú lọ bẹ̀, tẹ́ lè pè wọ́n ṣàkíyèsí yẹn wípé ọ̀nà owó la lè tọ̀, kí ọ̀nà owó la lè gbà tí agbára tẹ̀ lè fi padà sí yín lọ́wọ́. Kì í ṣe pé bí mo fi rí orí adé kankan fí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ní tí gbogbo wa mọ̀ ní tó wà ní constitution Nàìjíríà, ẹ má jà tanra wa. Tí Aláàfin Ọ̀yọ́ bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n lágbára tó, wọ́n kàǹkà tó, wọ́n ṣe gbá tó, wọ́n ṣàwo tó yìí, tálàfin bá lóun fẹ́ jáde kú ònú òlù, tí chairman local government bá ní kò sáàyè, kò mà sáàyè mà ní, kí lẹ wá, kí ni nǹkan tó ń ṣe wá Yorùbá, kí ló ń ṣe wá, kí ló dé tá a ṣe làǹkàyè, kí ló dé tá a ṣe ọpọlọ wa? Tí bàbá Ọ̀ní bá lóun fẹ́ jáde lọ ibì kan, tí chairman local government ẹ̀ bá ní kò sáàyè, èèmọ̀ sáàyè mà ní, kí ni problem wa? Àwa ń pariwo lórí nǹkan. Mo rí yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó wá ní tí ó jẹ. Mo rí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde yẹn, mo rí yín nírí pé ẹ̀ ń wá nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ̀ monetize ẹ̀ YouTube yín, ẹ̀ monetize Facebook yín. Yín tí mo kà yín kún nìyẹn. Nítorí tó bá jẹ́ pé kẹ́ ẹ sọ̀rọ̀ tó ní làǹkàyè, kẹ́ ẹ wo nǹkan tó ń lọ nínú ìlú kẹ́ fi sọ̀rọ̀, kì í ṣe nǹkan tẹ́ ń gbé kiri yẹn ló yẹ kẹ́ ẹ máa gbé. Ẹ sọ̀rọ̀ tó wà reasonable. Many things ló ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà yẹn, pàápàá jùlọ lẹ Yorùbá. Ẹ wo àwọn kí náà pè wọ́n, àwọn ẹ̀rìn màgbàgbórúkọ ìlú yẹn, Ìfọ́n mọ́ kí lórúkọ ẹ̀, Ìlóbù. Ẹ wo bọ́n ṣe para wọn, para wọn, para wọn, para wọn, wọ́n sunlé, wọ́n ṣe gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ rí yẹn kẹ́ ẹ wo pé ariwo tó yẹ kẹ́ ẹ palẹ̀ federal government lórí, bóyá wọ́n tẹ̀lé rí nǹkan ṣe sí fún wọn. Ariwo ọba kan kéré, ọba kan tóbi, ọba kan ń bọ̀, ọba kan ò dìde, kinní kan ṣubú lu kinní kan. Kí ni problem wa? Kí ni ìṣòro wa? Ẹ in tó ṣẹlẹ̀, ok, sample lẹ́rí tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State yìí. Aláàfin ó tóbi, wọ́n ní wọ́n jẹ permanent chairman ọba council, àbí kí náà pè é oyè tó jẹ. Ok, ṣé Ọ̀yọ́ State government, ṣé wọ́n withdraw ẹ̀? Ibi tẹ́ ẹ máa ti mọ̀ nìyẹn pé kí wàá ní nǹkan tá à ń jà fún.
Nígbà tí gómìnà ìpínlẹ̀ tó lè gba nǹkan lọ́wọ́ ọba kó fàyọ pé kí nìkan náà níbi tílẹ̀ mọ́dé yìí gan, inú lè bí gómìnà míì kó wò pé ọba kan ṣe kínní, òun fàyọ dànù, tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀, nítorí pé wọ́n ti gba àṣẹ lẹ́nu ọba, wọ́n ti gba àṣẹ, wọ́n ti gbà kúrò lẹ́nu ọba. Ọ̀pá àṣẹ tó ń gbélé wọn lọ́wọ́ yẹn, kò sí àṣẹ kankan bẹ̀. Gbogbo ẹnu mo lè fi sọ, kò sáṣẹ ń bẹ̀. Gbogbo àwọn ọba tá a dẹ̀ ń rí káàkiri yẹn, camouflage dẹ̀ ni, kò sí nǹkan kan bẹ̀ mọ́, nítorí pé gbogbo nǹkan tó ń jẹ́ agbára wọ́n ti gbà kúrò lọ́wọ́ wọn. Wọ́n ti gbàgbára kúrò lọ́wọ́ wọn. Kí ni tá a lè ṣe táwọn nǹkan yìí lè fi padà? Ọmọ Yorùbá, òun ló yẹ ká máa jókòó, ká fi gbogbo ojúmọ́ ayé wa máa rò, ká fi ojoojúmọ́ ayé wa máa sọ. Lótìtọ́ àti òdodo, tá a bá ní ká wò ó sẹ́yìn, bẹ́ẹ̀ ṣe ń sọ pé àwọn kan alágbára, àwọn kan náà jagun kinní kan, ẹ wo bẹ́ẹ̀ náà la gbọ́ ìtàn yìí pé ó yẹ kí ìlú Ìbàdàn gan ló yẹ kó jẹ olórí nínú àwọn jagunjagun tó jagun, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń fẹ̀yìn ségun, tó ń fi wájú ségun. Ok, àti àlọ àti àbọ̀ wípé wọ́n jagun gbá o, wọ́n jagun alára o, wọ́n jagun ajérò, wọ́n ja tọ̀rọ̀gùn léèlá. Ìgbà tí gbogbo nǹkan yìí tó wá di wémú, tí gbogbo nǹkan lọ sí ọwọ́, tí ètò ń lọ sẹ́sẹ̀ lọ sẹ́sẹ̀, ǹjẹ́ ẹ lè sọ fún mi kí ni àwọn tí à ń pè ní Ọ̀yọ́, kí ló ń gbà lọ́wọ́ nílẹ̀ Yorùbá? Gbogbo ilẹ̀ Yorùbá náà ti ń gbà sákọ́lẹ̀ nígbà náà lọ́hùn. Kí náà ṣe yẹn? Wọ́n jà torí ara tiwọn. Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá ká ṣe làǹkàyè. Mi ò bá Ọ̀yọ́ jà nítorí pé ọmọ ìyá mi ni wọ́n. Mi ò bá Oǹdó jà, ọmọ ìyá mi ni wọ́n. Mi ò bá Èkìtì jà, ọmọ ìyá mi ni wọ́n, torí pé èdè kan náà la jọ ń sọ. Ẹ má jẹ́ ká yọ ọmọ àlè. Òun lè tèmi sọ o. Tá a bá ní ká wo nǹkan tó ṣẹlẹ̀ látẹ̀yìnwá, ìrẹ́pọ̀ ò ní sí nílẹ̀ Yorùbá, nítorí àwọn bàbá wa ayé jọ̀hún. Òun lèmi fi máa sọ pé a lólórí nílẹ̀ Yorùbá láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé wa, kò sólórí gidi. Gbogbo ẹnu mo lè fi sọ pé a ní olórí gidi nílẹ̀ Yorùbá láti ayé ìgbà tí àwọn bàbá wa tí wọ́n ti ń ṣe ìjọba. Ẹ bá bi mí pé kí ni ìdí ẹ̀? Láyé òwò ẹrú, àwọn wo gan náà ṣòwò ẹrú? Àwọn wo gan náà ń ta ẹrú? Àwọn bàbá wa tá à ń pè lọ́ba yìí náà ń ta ẹrú. Àwọn náà kọ́kọ́ bẹ̀rẹ̀ òwò ẹrú kó tó di pé àwọn olówó ọlọ́rọ̀ tó kán tó bẹ̀rẹ̀ òwò ẹrú. Tó bá jagun lọ jagun bọ̀, wọ́n á kó àwọn tó bá kó ń bẹ̀, wọ́n á kó wọn sákàtà ọba ni. Ọba míì tí ó mú, balógun mú ti àwọn olóyè ìlú mú ti wọn. Now ẹ wá sọ fún mi, àwọn tá a wá ń kó yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi bèrè pé bo náà ń kó wọn sí. Nígbà tí àwọn òyìnbó dé tán bẹ̀rẹ̀ sí ní tan àwọn bàbá wa ayé láyé ìgbà náà, wọ́n á mú odindi èèyàn, wọ́n á fi gba standing mirror. Wọ́n mú odindi èèyàn, wọ́n fi gba aago ẹlẹ́pọ̀n. Ẹ jọ̀ọ́ ẹ̀yin, èmi àti yín lẹ́yìn tẹ́ ń wo ètò yìí, àwọn tí wọ́n fi ń gba standing mirror yìí, tí wọ́n fi ń gba aago ẹlẹ́pọ̀n yìí, ṣé Yíbò ni wọ́n ní àbá Haúsá? Ẹ jẹ́ àjọṣe làǹkàyè. Ẹ lágbájá ṣe dáadáa, tàmẹ̀dù ló jagun gbá, ẹnìkan ló jagun kinní kan. Ǹjẹ́ àwọn tá à ń sọ yìí, àwọn tó ń kó lẹ́rú ní gbogbo ogun tó lọ ń jà lọ́dún náà lọ́hùn-ún, ṣé Tápà ni wọ́n ni, Haúsá ni wọ́n ni, Ìgbò ni wọ́n ni, tí wọ́n ń kó wọn láwọn tó fi ń ṣòwò ẹrú, tí wọ́n ń kó wọn, tí wọ́n ń kó wọn fáwọn òyìnbó? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká jọ ṣe làǹkàyè. Ẹ má jẹ́ ká máa rántí àwọn nǹkan tó ti bàjẹ́ lọ. Tẹ́ ẹ bá ń lọ wú nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ máa rí i pé àwọn kan máa wà tán tún ní làǹkàyè jù wá lọ. Àwọn gan jáde, ihun tí wọ́n mọ̀ wọ́n á sọ síta. Fún ìdílé yìí, ẹ jẹ́ ká pera wa pẹ̀lú ìfẹ́.
Ẹ jẹ́ ká gbàgbé ẹgbẹ́ tó ti regbé, ẹgbẹ́ ti regbè, àwọn ìtàn wèrè yẹn, ẹ jẹ́ ká gbàgbé, ẹ lọ dà wọ́n nù síbì kan. Ẹ jẹ́ ká mú ìpìlẹ̀ tiwa kí àwọn ọmọ táwa bí kọ́ má bàa wa máa jẹ̀yà bí tiwa, kọ́ má bàa wa máa ṣẹrú bí tiwa báyìí. N tá a lè ṣe tí Yorùbá lè fi bọ́ lóko ẹrú, nítorí pé Elédùmarè dá n tó dára sílẹ̀ Yorùbá. N tí Ọlọ́run ọba gbé sílẹ̀ Yorùbá kì í ṣe nǹkan kékeré. Ọlọ́run bá gbé nǹkan tó tóbi sílẹ̀ Yorùbá tí ò yé wa tá a mọ̀. Ẹ wo ilé tí ó padà di ilé federal government ní UK. Yorùbá lónìí, àwọn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ níwọ̀nba ìgbà péréte tí wọ́n fi tukọ̀ ilẹ̀ Yorùbá láwọn ọdún yẹn lọ́hùn náà fi ṣe àwọn ohun mèremèremère tí wọ́n ṣe kákàkiri àgbáyé. Fún ìdí eléyìí, ẹ jẹ́ ká pera wa sákèésí, ẹ jẹ́ á pera wa fún àkíyèsí, nítorí pé àwọn kan wà nídìí pé kó bàjẹ́ pátápátá ní tí ò yé wa. À ń kọjú ìjà síra wa nísìnyí. Gbogbo nǹkan agbára tá a ní tó yẹ ká tọ́jú ká lè fi bá àwọn ọ̀tá jà, àfi ń bára wa jà. Nígbà tó gun ọ̀tá bá wá wọlé o, ẹ̀jọ̀ ẹ̀ torí Elédùmarè, tàlẹ́ńtà fẹ́ bá jà o, ẹ̀ ibo la ti fẹ́ rí nǹkan tá a fẹ́ fi bá ọ̀tá jà? Àwọn nǹkan táwa ní àfi ń bára wa jà, òun ló ń ṣẹlẹ̀ ní Òmù-Àrán yẹn, ó ti ṣẹlẹ̀ ní Ọ̀ṣun, òun ló tún ti ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara yìí. Àwọn ohun tá a ní níwọ̀nba tá a ní nílé àfi ń kọjú ìjà síra wa. Nígbà tí ogun ọ̀tá tó bá wá wọlé, ẹ̀jẹ̀ torí Elédùmarè, àwọn nǹkan wo la fẹ́ fi jà, kí la fẹ́ fi gbara wa sílẹ̀ lọ́wọ́ ọ̀tá? Àkíyèsí lèmi ń pè wá sí, brọ́dà mi ara Almaroof, nítorí pé ẹ jẹ́ ẹ̀jẹ̀ mi ni mo ṣe sọ nǹkan tí mo sọ lọ́jọ́ mi. Kò nídìí pé ń bá ọba yẹn sọ̀rọ̀, nítorí pé ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọba òun ló sọ ọ̀rọ̀ àlùfànṣá, òun dẹ̀ ló yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀, kẹ́ ẹ sọ ọ̀rọ̀ kùnbákùngbé fún, nítorí pé ẹranko lẹni yẹn, ẹni yẹn òun ṣe èèyàn tí èèyàn kan bí, kéèyàn tó lè máa sọ pé orí ọba dàrú. No, ẹni tó lè sọrú ẹ̀ sí òun ni orú Olúwo. Àwọn yẹn la mọ̀ pé wọn ò kì í ṣọba. Ẹ tẹ̀lé sọ pé orí Olúwo dàrú, nítorí pé àwọn yẹn pẹ̀lú èèyàn, ẹranko nínú èèyàn làwọn yẹn. Orú àwọn ènìyàn ni orú èdè yẹn tọ́ sí, kì í ṣe orú Aláàfin. Bàbá tó ń sọ̀rọ̀, kábíyèsí, kádó pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Nígbà míì bàbá, ẹ ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀, nítorí pé nígbà míì wà kì í ṣe nǹkan tá a rò kọ́ ló ṣẹlẹ̀. Lótìtọ́ ọ̀rọ̀ máa ń dùn wá tó bá bọ́ sí kínní fún wa. Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, èmi bẹ̀ bàbá yẹn, mo forí adé mo fi bẹ̀ yín, ẹ má bínú. Bínú ṣe bí brọ́dà mi ara Almaroof òun ni wọ́n ṣe sọ̀rọ̀, ṣùgbọ́n tó jókòó sí yín lọ́dọ̀ yẹn, ẹ̀tọ́ yín ẹ pè sákèésí, nítorí pé ọba lẹ́yìn náà. Kò sí bí ọba ṣe lè kéré tó, ọjọ́ orí kọ́ la fi ń wo ọba. Ipò tó wà, orí ìtẹ́ tó wà ńlá ń pè lọ́ba. Bójú ọmọ ọdún kan la bá gbé sórí àpèrè, ó ti di bàbá. Fún ìdílé yìí, mo bẹ̀ bọ̀dá mi Arad Maruf, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jẹ́ kógun omi, ẹ jẹ́ ká jẹ́ kógun ó sinmi, ẹ jẹ́ ká wo ohun tá a lè fi gba Yorùbá lẹ̀. Ẹ má yẹ kó jẹ́ pé ọ̀tẹ̀ la máa pelẹ̀ ní gbogbo ìgbà. Eléyìí lèmi ní kí n jáde kí n sọ díẹ̀ nínú ẹ̀. Elédùmarè ràn wá lọ́wọ́, àní ṣàṣetì lágbára Ọlọ́run. Á tún pàdé lọ́jọ́ míì, á tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rẹ, eré o, eré kàǹkà.